Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa lórílẹ̀‐èdè ayé. Orúkọ mi ní Olùṣèkà Àbọ̀sẹ̀dé ní iléeṣẹ́ Celestial Half Hour TV. Lónìí, a ní àwọn bàbá wa ní àlejò ní iléeṣẹ́ wa nínú agodo níbí. Òdú ni wọ́n wọn kì í ṣàìmọ̀ fólóko. Bàbá, ẹ bá wa ṣalápàdé gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè ayé, kẹ́ dárúkọ wọn yín fún wọn, èkí àsìkí wọn.
Ẹ ṣé ẹ̀yin ènìyàn mi lórílẹ̀‐èdè ayé níbi tẹ́ ti ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi ní àkókò yìí. Orúkọ mi ò tí ì yí padà. Èmi ni Wòlíì Akínbùlùgbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial.
Ẹ ṣeun bàbá wa. Pẹ̀lú gbogbo ohun tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, bàbá Ọbásanjọ́ kétò afẹ́fẹ́ ti fẹ́ àtìrífòrọ̀ adìyẹ. Iléeṣẹ́ ètò ìdìbò, ọ̀gá iléeṣẹ́ náà agbódegbà fókùrọ̀ ni, kò ṣòdodo rárá àtọ́. Dáfọ́ kí wọ́n yọ lẹ́nu iṣẹ́, kí wọ́n sì ṣe kí ni wọ́n ṣe àtúntò iléeṣẹ́ ìdìbò. Bàbá wa, kí la rí sọ sí?
Ẹ ṣé olóòtú. Ohun tí bàbá Ọbásanjọ́ sọ kò sí ọ̀rọ̀ sọ. Ẹ ti mọ̀ wípé bàbá Ọbásanjọ́ is àgbà ni wọ́n. Ohun tí wọ́n ti ṣeré ni, ohun tí wọ́n mọ̀ ọ́n ṣe ni, àti irọ́ tó wà níbẹ̀ ó ti parí, àtòdodo tó wà níbẹ̀ ó ti ṣe rí. Òun ló ṣe mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ nìyí. Ó dẹ̀ hàn gbangba gbangba sí àwa pàápàá bí ètí ṣe kíni èrò ìwòran, torí àṣekínni à ń wò wọ́n ni bí a ti sọ wọ́n, they are more or less the state actors now. So àwa ọmọ orílẹ̀-èdè ni àwa ń ṣe kíni, àwa ń wò wọ́n sí bí èrò ìwòran fún ohun tí wọ́n ṣe wọ̀nyí. A ti yan èyí tí ṣe Mahmood Yakubu sí ààyè INEC fún ipò ńlá tàgbé síkàwọ́ ẹ̀, ṣùgbọ́n kò lè ṣòdodo nítorí wípé ó ti gbá kan bọ̀ kan nínú ètí ṣe ìrìnàjò náà. Òun ló fi dà bẹ́ẹ̀ ni wípé gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń lọ yìí. Ó wá di bẹ́ẹ̀ ni pé àìṣòdodo ń lọ ṣáájú, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ kan tó kù ó wá ṣe kíni, ó wá wọ́ jọ̀jọ̀ lẹ́yìn. Nígbà tí irọ́ bá ti àti fi irọ́ bá pilẹ̀ṣẹ̀ nǹkan, kò sí ìgbà tí àìṣòdodo ò ní gbilẹ̀. Òun là ń rí lọ́wọ́lọ́wọ́. Kí bàbá Ọbásanjọ́ tó ké gbàjarè jáde, olóòtú, ó ní nǹkan tó rí. Ẹja yọ tètè bọ̀lẹ̀ kúrò, ẹja mú ẹ̀ sẹ́tímẹ̀ntì kúrò nínú tó wà nílẹ̀ yìí. Kò sígbà tí Ọbásanjọ́ ò ní tako Tinubu, kò sì sígbà tí Tinubu ò ní ṣe kíni, kò ní fèsì kòbákùbé sí ètò ìṣe Ọbásanjọ́. Nígbà tó jẹ́ gómìnà fún Lagos State, òun àti Ọbásanjọ́ ti pò ó tó yẹ pé fún odidi oṣù 8 gbáko ní Ọbásanjọ́ seize allocation Lagos State, tí kò jẹ́ kí owó allocation wọ ibi wá. Ṣùgbọ́n gbogbo nǹkan tí Tinubu ṣe ń ṣe ń sìn nígbà tó jẹ́ gómìnà rádà ní Èkó ló ti kọ́ bá ṣe máa ṣe kí ni, bá ṣe máa generate owó ọwọ́ àgbà àgbà lọ́wọ́ mẹ́rin àgbà tí kékeré, àgbà tàgbà á kó pọ̀, á fi ṣèjọba. Òun lè rí ohun tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Nísìnyí, gẹ́gẹ́ bí ohun tí bàbá Ọbásanjọ́ kégbe tó ké gbàjarè lé lórí wípé wà ẹ tún ibẹ̀ yẹn tò.
Kí gbogbo wa má bàa jẹ́ onírọ́ àti aláìṣòdodo lórílẹ̀‐èdè gbogbo, because we are more or less pictures. We are picture tí gbogbo ayé ń wò. Tó bá gbé kámẹ́rà tiẹ̀ láti yà ẹ́ ní fọ́tò, wàá tẹjúmọ́ kámẹ́rà. Gbogbo wa ti di kámẹ́rà ń sìn lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo àgbáyé ṣe kíni tó tẹjúmọ́. Gbogbo àìṣòdodo tó sì ń lọ nínú ìṣèjọba wa, gbogbo ẹ̀ là ń rí díẹ̀díẹ̀ yìí pé president kó 190 billion, ó fi ra private jet, àìṣòdodo ni nígbà tí ebi ń pa ìlú. 9.4 billion wọ́n fi kọ́ ilé fún Shettima, vice president, àìṣòdodo ni nígbà tí ebi ń pa ìlú. Gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe wọ̀nyí, àwọn policy tí wọ́n ní wọ́n reform, Àbújá nìkan la ti ń rí. Kò tí ì dé kíni, kò tí ì dé Èkó, kò tí ì dé Oǹdó, kò tí ì dé Kwara, kò tí ì dé gbogbo àwọn ilẹ̀ Yorùbá. Ìyẹn láyé ara tiwa bí ọmọ Yorùbá, ká máa sọ tàwọn tó kù. Therefore, bàbá tó ké gbàjarè látòkè ọ̀hún yẹn wá, ó mọ tó ń sọ. They are in the system. Gbogbo wọn ló wà nínú jìbìtì. Ọbásanjọ́ ti ṣe jìbìtì tiẹ̀ sẹ́yìn. Tẹ́ ẹ bá wò lákòókò Ọbásanjọ́, báwọn yẹn ti dùn mọ́ tó jẹ́ wípé kò wú ń ṣe lówù kó kú sórí ẹ̀. Ó fẹ́ ṣe third time, third time, ó fẹ́ ṣe third time nígbà yẹn. Olóòtú, ìwọ ló bèrè ọ̀rọ̀ lẹ́nu mi o, òun ló jẹ́ kí n máa tó sílẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bàbá.
Now, mo rí wípé lákòókò yẹn agbára yẹn dùn mọ́, kò fẹ́ yọwọ́ kúrò níbẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀ àìlò òrìṣà kúnlẹ̀ bọ̀ fún Nàìjíríà lọ́rùn. Nísìnyí òun lẹ wá rí Tinubu náà tún ti dé sìn, òun náà fẹ́ di kíni, ó fẹ́ di Jagaban of Nàìjíríà. Òun lẹ ṣe rí oríṣiríṣi policy, unformidable policies àti formidable ones ni wọ́n kó jọ tó kó kalẹ̀ sí. Àwọn policy tí kò ní kíni, tí kò gbóúnjẹ sórí tébù fáwọn ọmọ Nàìjíríà, tó jẹ́ òkè nìkan ṣoṣo ló ti àfẹ́ àwọn tó ti ń lówó, wọ́n lówó sí ó ní kí mẹ̀kúnnù máa kú sórí ìyà. Ìyẹn la ṣe rí pé ó máa ń ká mi lára nígbà mìíràn àtọ̀rọ̀ ọ̀rọ̀ ìṣèjọba àwọn ènìyàn wípé tó bá dé, tó bá ti wá, tí ẹ bá ti bí mi, mo máa sọ fún yín exactly bó ṣe rí àti ìhà tọ́lọ́run kọ sí. Ọlọ́run ló máa ṣe kíni, ó lóun máa visit wọn one after the other. Ọlọ́run sì ń bọ̀, mò ń bọ̀. Ọlọ́run kẹrẹ́ kò yá lóko ọdún bóyá ti ṣèjọba á ti kọjá lọ, ṣùgbọ́n kò sí ẹni gbogbo àìṣòdodo tí ẹ̀dá bá ṣe, gbogbo ẹ̀ ló máa give account of. Èèyàn bẹ́ẹ̀, olóòtú.
Bàbá wa, ẹ ṣeun. Kí ló ń tẹ́ lè sọ nípa ohun tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ wípé iléeṣẹ́ ààrẹ ti fèsì sí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, èsì tí wọ́n sì mú jáde létí gbogbo ọmọ Nàìjíríà kò bá kò bí ọ̀rọ̀ ni? Bàbá wa, kí lè rí sọ sí?
Ẹ ṣé olóòtú. It is pertinent to know, ó ti di ọ̀ranyàn fún wa láti mọ̀ wípé kò sóhun tí presidency máa sọ. Ẹni tó du ipò, tó sáré lórí ipò, mo máa ń gbọ́, mo ń gbọ́ nígbà tí alàgbà kan sọ nínú Arise TV ní àná, ó ti lọ sí ẹ̀bà bíi 18 hours ago, tó sọ wípé ẹ ń sọ pé ìjọba ti bàjẹ́ kó tó di pé ẹ débẹ̀, kì í ṣe pé ẹ ní nǹkan tẹ́lẹ̀ fi tó ṣe ẹ ṣe ọ̀rọ̀ yín débẹ̀. Gbogbo wa ti mọ̀ wípé ń ṣe lẹ ṣe kí ni ẹ rọra yín débẹ̀ láti lè ṣe kí ni, láti jà dùn agbára, àga agbára àti ipò agbára náà wá sì ti débẹ̀. Ń ṣe lẹ̀ wá ní formidable what ideas and policies tẹ́ lè fi tán ọ̀rọ̀ tó ti wà nílẹ̀. Bó ti yẹ pé àwọn ọ̀rọ̀ yìí kì í ṣe ọjọ́ 3 náà fi gbé kalẹ̀, àdìlẹ̀ expect ẹ̀ pé ọjọ́ 3 lẹ́ máa fi tán kúrò lẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń tán, there is supposed to be transparency. Bí ò bá sí transparency, ẹ̀ ṣe nǹkan kan náà ni.
Èmi wòlíì Akíngbòlùgbé sọ fún yín pé bí ò bá sí transparency nínú gbogbo tẹ̀ ń ṣe, ẹ ò ṣe nǹkan kan náà ni, torí wípé ìbá dára kí ẹ wà transparent, kí ẹ sì jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà rí wípé gbogbo tẹ̀ ń ṣe ló ní ìtumọ̀ láti òkè wá sí grassroots. Òkè nìkan lẹ ti ń ṣe, láàrin ara yín lẹ ti ń pín, kò dé ìsàlẹ̀ níbí. Òun làwa náà ṣe rí pé wá kò sóhun tẹ̀ ń ṣe bí kò sí pé irọ́ lẹ̀ ń pa níbẹ̀. So olóòtú, tẹ́ bá lẹ fẹ́ lò mí lẹ́nu gbọ́rọ̀ lọ́sàn-án yìí, mo lè sáì pé mi tẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́sàn-án yìí, torí pé ìṣe wọn bí mi nú. Bọ́n ṣe ń ṣe lọ, bọ́n ṣe láwọn ń ṣe lọ yìí, ohun ò ṣe kankan, torí wípé bọ́n ṣe máa rigmarole, rigmarole, rigmarole lórí ẹ̀rí títí tí Jésù yóò fi dé. Buhari ṣe tiẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ gígùn, ẹnu ẹ̀ pẹlẹbẹ, ó ṣe tiẹ̀ olójú burúkú, ó bá wù ẹ́ gbàgbé tó bá wù ojú ẹ̀ ṣókùnkùn burúkú, ìyẹn Buhari. Ó ṣe tiẹ̀, ó kó wa sí ríboríbo, ó dà wá ríboríbo fọdún 8 gbáko. Tó bá yọ ọdún 8 pọ̀ nínú èjì ẹ, olóòtú, á ní iye tó jẹ́ 8 years of wastage nínú life ènìyàn, ibi tó ẹ̀kọ́ ti contribute positively sórí káwọn ọmọ tí a bí wọ́n lè fi jà. Wọ́n wá sọ kí ni wọ́n ṣèjọba láti ìgbáyé Ọbásanjọ́ yìí náà ni èyí tó di arítẹnimọ̀wí. Bàbá Ọbásanjọ́, arítẹnimọ̀wí, dáàbọ̀ jọ̀wọ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi. Òun ni Tinubu dáhùn èsì tó fèsì nìyẹn ní ìrìnàjò náà. Àwọn ẹmẹ̀wà ìjọba yìí náà wá sọ wípé ó ti bàjẹ́, ìjọba yìí ti bàjẹ́ káwọn tó débẹ̀. Ṣe ń ṣẹlẹ̀ ní nǹkan tẹ́fẹ́ fi tún ṣe, tẹ rush lọ débẹ̀, tẹ kán lọ àgbà mi láì mọ̀ bó ṣe jìn tó, láì mọ̀ wẹ́wẹ́. It's becoming a disgusting thing láti máa gbọ́ wípé ẹ ṣe policy, ẹ ṣe reform, reform yóò dẹ̀ tí ṣe kíni. Ó yẹ kó wà transparent dé grassroots, káwọn grassroots lè ní ìrètí nínú yín. Rán lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ sí, kò sí ìrètí nínú yín, nínú ìdíṣẹ́ ọkàn àwọn. They have lost confidence in you as a what, as a government. Therefore, ó máa ń kọ mí lóminú nígbà mìíràn tí mo bá wo nǹkan tí ẹ̀ ń ṣe, tí wọ́n ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, bó ṣe ká mi lára tó dẹ̀ gbé mi nínú. So èmi máa sọ wípé no matter bó ṣe lè rí, ohun tó fà á tí ìlú wa fi fail, ohun tó fà á tí ìlú Nàìjíríà fi fail is as a result of what? Jẹgúdújẹrá, olè, jìbìtì, ìwà èérí, ìwà ìkà, àìfẹ́ mọ̀ pé ẹnìkan ò tí ì jẹ lẹ́yìn bámbám ni mo yọ wọn. Òun ló fà á tí ìlú Ibi state kò sólódodo mọ́. Látòkè judiciary supposed to be what? Ohun tó bá jẹ́ the last hope fún kíni, fún common man, common citizen ìlú náà. Unfortunately, olóòtú, kò sí kíni, kò sí trust mọ́, torí pé ohun tí Ọbásanjọ́ pariwo ẹ̀ yìí, gbogbo ìkíṣe nook and cranny èyí tí ṣe kíni, ilé iṣẹ́ ààrẹ ní gbogbo ẹ̀ ti wá. And àwọn House of Reps tó yẹ kó jẹ́ kíni, kó jẹ́ kí ló pé agbọ̀rọ̀dù fún àwọn mẹ̀kúnnù, mo sọ́rí, gbogbo náà pàápàá ti ṣe, wọ́n ti tọwọ́ wọn bó sọ̀rọ̀, wọn ò lè ké gbàjarè mọ́. There are so many impeachable offences èyí tó ti kọjá tó yẹ káwọn House of Reps, the legislators, kí wọ́n come up kó impeach anybody tó bá wà involved, ṣùgbọ́n wọ́n ti fọwọ́ dí wọn lẹ́nu in their various constituency, so they cannot come up with what? With reality anymore. They can't tell the truth anymore. They can't convey the truth to the world, to the masses anymore. So wọ́n pínra wọn sọ́nà mẹ́ta: the rational, the semi-rational and the elite. Nígbà tí wọ́n ti jẹ́ elite, they can do whatever they like, kò sẹ́ni tó máa bí wọ́n. Ṣùgbọ́n nígbà tó bá yá, tó bá tákòókò kan, ohun Awólọ́wọ̀ tó fọ̀ lọ́jọ́ yẹn náà, Pé ẹ̀yin lẹ máa ṣe kíni, lẹ máa ja ìjàgbara fún ara yín tí ẹ máa gbára yín lẹ̀ lọ́wọ́ wọn. Ètò kan mọ̀. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ, olóòtú. Bí ohun kan mìíràn bá tún wà, màá fẹ́ jẹ́ kẹ́ mọ̀, torí pé bá a bá ké tá a gún yán sí orí ewé, tá a sí ọbẹ̀ sí èèpo ẹ̀pà, ẹni máa yó, ó máa yó. Bí bó ṣe rí nìyẹn. Now, nítorí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan tí mo sọ nípa pé àwọn arákùnrin yìí wọ́n ṣe àwọn sọ ní ilé iṣẹ́ akọ̀ròyìn kan, Arise TV. Mo rò pé alàgbà yẹn ṣe analysis ẹ̀ pátápátá bó ṣe rí. In fact, bọ́yẹ ṣe ó dùn ju mímu àtẹ̀yìn ṣe sọ, torí pé òyìnbó ni wọ́n fi gbé kalẹ̀, wọ́n sì yé gbogbo ènìyàn yékéyéké. Kì í ṣe gbogbo wa la gbọ́ Yorùbá. Àìmọye Yorùbá pàápàá míì tó máa ka Yorùbá tó máa kà yá kábàkábà bíi ti àwọn ọlọ́wọ́ bọ́tì wa bá máa ka Yorùbá fún yàn, you understand? Torí mo rántí ọjọ́ kan tí mo wá síbí tí ọlọ́wọ́ bọ́tì fẹ́ ka Yorùbá fún mi, ń ṣe ló kà mí, ah, ṣé Kogi Yorùbá ni ẹni àbí Kàbà? So bí òṣèré náà, kí ọlọ́wọ́ bọ́tì kò bá wa gbé ètò yẹn jáde káwọn ọmọ Nàìjíríà lè ṣe kíni, kí wọ́n lè gbọ́ nǹkan tí wọ́n sọ níbẹ̀. Over to you.
University in New Haven, Connecticut, USA. In his keynote address at the forum entitled Leadership Failure and State Capture in Nigeria, Obasanjo described the 2023 general elections as a travesty, stressing that any INEC chairperson and their staff must be vetted before appointment. Those comments and a few other submissions had attracted an immediate response from President Bola Tinubu's media team, much of which tried to blame the former president for failing to lay a solid foundation for democracy in Nigeria. Well, we are now being joined by Professor Anthony Keeler, who is Director, Commonwealth Institute of Advanced and Professional Studies, to look at the former president's comments about the need to restructure the leadership of Nigeria's election management body. Thank you so much for joining us on Newsday.
Thank you very much. Good to be here.
So, Professor, what do you make of the former president's comments on calls for new leadership in INEC, new credible leadership in INEC?
Well, I think, you know, his comment is not a surprised comment. It's not something you don't expect. Generally speaking, in the country, INEC suffers from a deficit of trust and a deficit of, you know, sort of accomplishment. I do not think, of all the things Nigerians do, I do not think INEC is one of the things we're proud to export, or even we're exporting it. I've not read any literature that is citing INEC as an example of good practice. I am of the school of thought that INEC needs to be overhauled. So there's nothing that the former president said that has shocked me regarding INEC specifically. And I've read a lot of commentaries of people, you know, accusing the former president, you know, of various kind of sins. I have criticized him as well in the past. But on this one, I want people to look at the content and not the person, or as, you know, the common thing, to look at the message, not the messenger. I think we need to ask ourselves if what he's saying makes sense or not. I think it makes sense. And I think it is possible to envision a new kind of INEC that is very different from this one. And we can talk about that.
Would you agree with him when he says that the chairman of INEC, Mahmood Yakubu, should be sacked?
Well, I mean, I do not like to personalize issue, but I do think that if somebody is heading a commission, and the commission, if it's doing a process, and every time that commission acts, people end up in court, they don't agree with it. You know, I think the mandate of such leadership should be looked at. Yes, it is safe to say so. I do my best not to personalize issue, but that's a direct question you asked me. And I think, yes, if it's not sacked, at least it should be probed. You know, somebody should sit down and ask him a question to say, "Dear Professor Mahmood, you know, how's this thing going?" Or as we say in Lagos, how far?
Well, the former president, you know, suggested that mock elections should be held prior to the real elections. He said that the mock elections should also be witnessed by international observers. How feasible is this?
Well, I think clearly President Obasanjo is reading some book on project management, and you know that's what you do before a project. You want to mock it. Students who know about mock exams, and project managers, and people who develop apps who know about the alpha test and beta test and all those kind of tests. I agree that there should be some kind of test. I do not know how feasible it is to do a proper mock election, and the viability of that. But I do believe that a proper dress rehearsal is necessary so that we can avoid some very elementary errors like starting late. You know, those are the kind of things that could be avoided. I do think some dress rehearsal needs to be done. I mean, let it be clear. I agree, or rather, I'm pleased to see that President Obasanjo agrees with me that INEC needs to be overhauled.
Moving away from INEC, the other...
Ẹ má jẹ́ àtúnra wa, olóòtú. Bí kì í bá ṣe wípé kí a ṣèwádìí dáadáa, ká sì rí gbogbo nǹkan tó pamọ́ nípa èyí tí ṣe ìṣèjọba elétò ìdìbò, kí a sì ṣe kéde ká bring olórí wọn to book. Bàbá Ọbásanjọ́ kẹ́gbàjarè pé kó sàkẹ́ ẹ lọ wádìí ohun tí bàbá yìí rí kó tó sọ wípé kó sàkẹ́. Kò lè máa lọ bó ṣe ń lọ yìí. Adé kóòtù kò sótìtọ́ níbẹ̀ mọ́. Adélé èyí tí ṣe iléeṣẹ́ ìdìbò kò sótìtọ́ níbẹ̀ mọ́. Tó bá ti fowó hàn yín lẹ́nu, ó tán. Ẹ sọ èdè àdàmàdè èdè, àmàgbọ́ àràǹkàdé èdè, àràǹkàdé èdè lóríṣiríṣi. Wọ́n sì ṣe kí ni? Ọwádìí carry me dey go. INEC carry me dey go, kí ló pé Castle Rock carry me dey go. Kí ló ṣe jẹ́ wípé kò sí case kí case tó ń gbé lọ sí court tí APC kò ní win? Abẹ́ ìṣàkíyèsí ẹ̀, olóòtú, kò sí case tí wọ́n gbé lọ. Tinubu sọ pé go to court. Nígbà tó mọ bó ṣe implement court, tó mọ àwọn tó kó síbẹ̀, tó mọ àwọn tó máa dájọ́. So bàbá Ọbásanjọ́ tó sọ wípé ẹ sack ẹ kẹrin reform system yẹn, ọmọ tó ń ṣe wọ́n ti jọ ṣe rí, wọ́n jọ wà nínú ẹ̀ ni. So yìí tí wọ́n fi ń dààmú mi bí ń sìn tí wọ́n fi ń bèrè àwọn question wọ̀nyí, olóòtú, bí wàá tẹ̀sán pé ẹ kàn fẹ́ gbẹ́nu mi jó ni, ẹ̀yin náà mọ̀ ìpò Ọbásanjọ́ náà tó sọ. Tàbá kó ló ta kó bọ̀, 75% of the whole matter ló jẹ́ òdodo. Torí pé ẹ bá wẹnu lẹ́sìn, ẹ wẹnu ọkọ, ẹ mọ̀ wípé òdodo ni.
Ẹ ṣé bàbá wa sí eléyìí tí ẹ ti jẹ́ kó yé wa lénìí. Kò sí wàhálà, ó bá yá a tún máa bèrè ní ìlẹ́yìn. Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá ẹ fún apè yín, ẹ sì dá wa lóhùn. Ẹ ṣé, àjíkàrà yóò máa jẹ fún yín ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Bá a ṣe rí yín bá èso ẹ̀ṣẹ̀ kò ní rí yín pé ṣe ọmọ aráyé ò ní pa yín lójijì, ìpá òkùnkùn ayé ò ní borí ọkàn yín. Ẹ ṣé dádì, tí a bá tún pè yín, ó dá wa lójú pé ẹ ó tún jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, a ó tún jẹ́ yín, ṣùgbọ́n èyí tó bá tọ́ òun ló yẹ ká ṣe. Olúwa máa gbà fún wa. Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà níbẹ̀, mo kí yín, ẹ kúṣẹ́, ẹ kú ìgbìyànjú. Àwa tá wà lórílẹ̀-èdè Yorùbá, mi ò lè ṣaláì sọ torí pé ọmọ ọkọ Yorùbá ni mí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ tẹ́ jẹ́ ọmọ àjèjì, mo gbàdúrà fún Yorùbá sọ yín lọ́mọ nílẹ̀ àti ibi tẹ́ àní a sì ń sáré wípé à ń lọ láti ṣe láti gbà, Olúwa yóò gbà fún wa, ohun gbogbo yóò sì di ṣíṣe o. Mo fa àkókò yìí kí bàbá wa Professor Akíntóyè Adébánjí Emeritus, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo kí Chief Dr. Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, wo owó bàbá dami, ẹ kú iṣẹ́ takuntakun, Olúwa yóò kún yín lápá ṣiṣẹ́, ẹ ó ṣe gbadé yìí ìpàdé ògo Ẹ ní kú sọ̀rọ̀ bí èéfín. Ẹ̀yin ajìjàgbara orílẹ̀-èdè Yorùbá, ẹ kú ìdòdìmú, ẹ kú ìfi ọmọ ènìyàn ṣe, yóò máa dára fún yín. Bẹ́ẹ̀ tí ń pè yóò máa jẹ́ o, bẹ́ẹ̀ sì ti ń lé yóò máa lọ, bẹ́ẹ̀ tí ń lé àwọn bandit kúrò ńlẹ̀ wa, bẹ́ẹ̀ lọ́lúwa yóò máa gbà fún yín. Ẹ jẹ́ mo fàkókò yìí ké gbàjarè fún gbogbo ẹ̀yin warriors pátápátá, jagunjagun. Ẹ jọ̀ọ́, ẹ tọ́ra mú o, ẹ tọ́ra mú àwọn nǹkan tọ́lọ́run fi hàn wá nínú àwọn àkókò yìí. Ó jẹ́ tó kọ wá lóminú. Kì í sì ṣe gbogbo aṣọ tí wòlíì bá fọ̀ ló lè sá sí abẹ́ oòrùn. Nítorí náà, ẹ ṣera yín ní ọ̀kan, ẹ múra yín kiri. Yorùbá Nation agitation is not going down because ohun tọ́lọ́run sọ pé òun fẹ́ ṣe ni, kò sì sí bọ́lọ́run sọ pé òun fẹ́ ṣe tó jẹ́ yí ẹnu padà, àyàfi tí ìjọba tó wà níbẹ̀ yìí tó bá ṣe ìtútọ́ níwájú Ọlọ́run tí wàá kọ́ láti dá wọn lẹ́jọ́, tí Ọlọ́run ní láti kíni láti pè fún wọn. Ibi tó ti purọ́, ibi tó ti múlẹ̀, Ọlọ́run rí gbogbo ẹ̀, ó sì ti wà lákọsílẹ̀. Ó máa visit wọn lẹ́yọ kọ̀ọ̀kan bólúwa ṣe ló máa visit wọn. Ìwọ tó ń ṣe òótọ́, máa ṣe nìṣó. Ìwọ tó ń ṣe ìkà, má jáwọ́ níbẹ̀ o, continue. Àti ìkà àti ire àti oore, gbogbo ẹ̀ ló ní kíni o, ló lè fi ṣe èsì látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn sì ké fún wa. Revelation chapter 22 láti ẹsẹ̀ 11 lọ sí ìsàlẹ̀, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. So ìbá ṣe rere, ìbá ṣe ibi, ó lé mi ní Alpha àti Omega, ẹni ìbẹ̀rẹ̀ àti òpin. Òun lẹ́ni ìṣáájú, òun sì lẹ́ni ìkẹyìn. Máa ṣe lọ, ìwọ olè máa jà, ìwọ alágbèrè máa jà, ìwọ òpùrọ́ máa ṣe lọ, máa purọ́. Ọjọ́ kan bọ̀ tí wàá ríran tó ní lè pa, wàá rágbèrè ò ní lè ṣe, wàá rólè ò ní lè jà. That's just about it. Tábà fi létí mi, INEC chairman kò lọ́rọ́ kúnlé, torí pípé gbogbo nǹkan tá à ń rí wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣègbè lẹ́yìn àìsòdodo. Ohun tí bàbá yẹn rí, ohun tó sọ nìyẹn. Kò sí wa tí ò rí, àfi wọn tó ti jẹ́ dodo tó lè sòdodo mọ́. Wọ́n lè bá àkókò ìké sí gbogbo pastors, gbogbo pastors pátápátá. Mo ké sí yín, ẹ jáde síta, kẹ́ ẹ ké gbàjarè. Ìlú yóò gbúdọ̀ lọ bó ṣe ń lọ yìí. Reform àti policies tó ń lọ wọ̀nyí tó kéde ká ní o. At long run, ẹ rí i pé tó bá tiẹ̀ máa jẹ́ kó kàn sàlẹ̀ níbí, á jẹ́ wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti gbọ́ pé a pariwo lọ́ sì jẹ́ kí díẹ̀díẹ̀ tórótóró tó máa fi sọ́kàn ìsàlẹ̀ tó kéde gbogbo reform tó wà lọ́wọ́ wọn tó ń ṣe. Therefore, there should be what? A serious reform in INEC, bí ètò ilé ìdìbò àbí ilé ìbò. Bí ó bá tàkókò, ojú gbogbo wa máa rí. Ẹ ṣeun.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.